Bàbá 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 Ìbàdàn.
Kí ni tẹ wá fẹ́ bá wa rà lónìí gan?
Àwò ebi wọnú kí kọ́nà mi ọwọ́ ọmọ tí mo fẹ́ ọ̀yá yá yá.
Ah!
Kí a rè báyọ̀.
Bàbá Ìbàdàn. Ah, ah. Kí ló dé tẹ́ fi fọ́ eyín báyìí ní ìsìn?
Ìmọ̀ tútù ẹ̀yìn ṣíṣe mo pé wọn mọ̀ pé tútù ni.
Ṣé mo ṣe ẹyin tà ní láìsí gáràjì? Èyí tí wéèsì báyìí ní ìsìn.
Wéèsì ń bo, kí ni jẹ́ wéèsì láyé tá a wà yìí? Èèyàn mọ̀ wéèsì ẹyin. Èèyàn gbọ́dọ̀ wé ọ̀.
Kí lẹ wá ṣe Ah!
Kí n dànù.
Bàbá Ìbàdàn. Ẹ mọ ẹyin tútù láì sọ méke.
Ah, kò yí ọ. Ẹdìẹ tó yẹ yín ó dà pé ń yàgbẹ́.
Àwọn olówó wọn náà ti gbọ́n, àwọn tí ń sìn wọn ti gbọ́n. Nítorí bá fẹ́ ṣe family plan wọn, wọn ò rè lẹ́fàṣẹ́, wọn ò rí nǹkan bọ̀ la.
Kábíyèsí Ọlọ́run yọba wọn yé gbé mọ̀mọ́ tí gbé pẹ́ yín bí ẹ.
Ẹ gbé èpo ẹyin mi náà ni. Ẹ dákun, ẹ yóò jẹ.
Ń bù ọ́ ní bù ọ́ Ìyàrá ẹ̀ mo bù ọ́.
Ẹ bùta ni. Ẹ wọ ẹmọdé tí ò ṣe wo. Tí a máa nu gáràjì lọ́kọ mi o, ẹ ṣọ́ra yín o.
Èwo ni ká tí a máa nínú gáràjì?
Ẹ wà Ẹ dùn o.
Sí a máa nu lẹ́ẹ̀mí náà lèmi náà. Lẹ́ẹ̀dì mọ́ kúkúrú mi fi tán.
Ẹ jàjàre. Mo sì àgbà ẹ wọ ẹ mọ̀ dá nǹkan lẹ weekly point mi lẹ̀ ń gbà àwọn ọ̀fẹ́ o.
Omi ti gbá
Bàbá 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 Ìbàdàn. Bàbá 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 Ìbàdàn.
Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Àṣé lóòótọ́ nípa yẹ kì í bá aládàánwò ṣe. Ọ̀rọ̀ ilé ayé dàbí ìlú gángan ni. Bó ṣe kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Àfi kí agbàdúrà káyé máa kọjú òrò sí wa. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Àṣé lóòótọ́ nípa yẹ kì í bá aládàánwò ṣe. Odó lólobúyán, ọlọ lólolọ́ta, iron sharpens iron. Bá ọ̀rẹ́ ní bálà, ọ̀là kìí yá, olóore wa, aláàánú wa kó má jìnnà síwẹ̀ ṣàmì o. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Àṣé lóòótọ́ nípa yẹ kì í bá aládàánwò ṣe. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Àṣé lóòótọ́ nípa yẹ kì í bá aládàánwò ṣe. Bá ọ̀rẹ́ ní fẹ̀yìntì bí ọ̀lẹ làárí, bá ọ̀rẹ́ ní gbẹ́kẹ̀lé àtẹramọ́ṣẹ́ ẹni. Ẹ̀yin àgbà náà lẹ sọ wípé iṣẹ́ kọ́ lówó. Ẹtún ní kò sálábàárò àforí ẹni, borí bá wá takò yẹn ta la ó bí. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Àṣé lóòótọ́ nípa yẹ kì í bá aládàánwò ṣe. Ẹ wá nǹkan fìdílé, ẹ fojú ló ń jẹ, ẹ farabalẹ̀ kẹ́ẹ̀ríran o. Bẹ̀bẹ̀ lọ́tún bẹ̀bẹ̀ lọ́sì yìí dán bàbá idán, tẹ́ ẹ bá ti fi sí tó ti wọlé kanlẹ̀, kò ṣeé yọ kúrò àwòkan sára ni. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Àṣé lóòótọ́ nípa yẹ kì í bá aládàánwò ṣe. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Àṣé lóòótọ́ nípa yẹ kì í bá aládàánwò ṣe. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Àṣé lóòótọ́ nípa yẹ kì í bá aládàánwò ṣe. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Àṣé lóòótọ́ nípa yẹ kì í bá aládàánwò ṣe. Bá ọ̀rẹ́ ní fẹ̀yìntì bí ọ̀lẹ làárí, bá ọ̀rẹ́ ní gbẹ́kẹ̀lé àtẹramọ́ṣẹ́ ẹni. Ẹ̀yin àgbà náà lẹ sọ wípé iṣẹ́ kọ́ lówó. Ẹtún ní kò sálábàárò àforí ẹni, borí bá wá takò yẹn ta la ó bí. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Àṣé lóòótọ́ nípa yẹ kì í bá aládàánwò ṣe. Ẹ wá nǹkan fìdílé, ẹ fojú ló ń jẹ, ẹ farabalẹ̀ kẹ́ẹ̀ríran o. Bẹ̀bẹ̀ lọ́tún bẹ̀bẹ̀ lọ́sì yìí dán bàbá idán, tẹ́ ẹ bá ti fi sí tó ti wọlé kanlẹ̀, kò ṣeé yọ kúrò àwòkan sára ni. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Àṣé lóòótọ́ nípa yẹ kì í bá aládàánwò ṣe. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Àṣé lóòótọ́ nípa yẹ kì í bá aládàánwò ṣe. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Àṣé lóòótọ́ nípa yẹ kì í bá aládàánwò ṣe. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Lọ́túnlọ́tún àrà ọ̀tọ̀ ọba kẹyẹ lè yí o. Àṣé lóòótọ́.
Nípáyé kì í bá aládàánwò ṣe. Bá ọ̀rẹ́ ní fẹ̀yìntì bí ọ̀lẹ là á rí, bá ọ̀rẹ́ ní gbẹ́kẹ̀lé àtẹramọ́ṣẹ́ ẹni, ẹ̀yin àgbà náà lẹ́sọ̀.
Lórí ọ̀rọ̀ ṣe kò tí ì yé mi sí nígbà tí ọmọléèwé wa di alájàpá ọ̀sán gangan.
Iṣẹ́ àgbẹ̀ kọ́ ni mo mú ẹ wá ṣe o, kátàkárà nǹkan oko ni. Wò ó, ẹni tí ò bá mọ ibi tí ẹgbẹ́ gbé ńlá olúwe asáré àsáfẹ́ ẹ̀kú ni. Wò ó tù mí, àṣírí ọ̀la mi ni mo wá fi wọ̀n ẹ́ yìí o. Mi ò dẹ̀ tí ì mú ọ̀rẹ́ kankan débi rí, ṣùgbọ́n tí ẹ yàtọ̀ torí ojú ló ṣàròjú ṣàánú.
Ó ṣe gan ni, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àmọ́ owó tá a fẹ́ máa ṣe gan kò tí ì yé mi.
Ìwọ fọkàn balẹ̀, kó jẹ́ ká wọnú oko lọ, ṣùgbọ́n ìwọ bá ní kó ṣe bí ọmọ iléèwé mọ́ ń bí o. Torí tèmi bá ti débi, mo ti dìyà lóko nìyẹn o. Wò ó, jẹ́ ká fòyìnbó sọ́lẹ̀ for now. Ẹni tó bá sọ sí ẹnìkan ni. Ṣé orí iṣẹ́ yìí, epo rọ̀bì nìkan ló pè jùlọ téèyàn bá rówó fi ṣe tó dẹ̀ wá àyè fún dáadáa.
I can't just believe this.
You better do. Tí mo bá rẹ̀ fọ́ ní 2,000, mò ń tà ní 3,000. Ẹran gbẹ 5,000 níbí kò dín ní 8,000 nígboro.
Ah, hey, eh?
Ẹ̀ẹ́n, ṣé o wá rí i pé òótọ́ lòwe àgbà tó sọ pé ìgbẹ́ lowó wà báyìí? Lóòótọ́ ojoojúmọ́ kọ́ lọ́dún o, àmọ́ bí ìgbà téèyàn bomi ṣòwò ni. Mi ò tí ì jẹ gbèsè yìí látijọ́ tí mo ti ń ṣiṣẹ́ yìí. Ó kàn jẹ́ pé èrè tọ̀sẹ̀ tó lọ ó lè má tó ti this week ni. Ìyẹn náà dẹ̀kẹ̀rẹ́, once in a blue moon ni.
Ó yá, jà lọ.
Igwe of Mosfala village.
Nwada, I'm the Iba. Chere m na-abịa. Adịkọ.
Paul, Paul.
Efolo, I never tell you one thing. Na me be the original Igwe of this our Mosfala village. Any other Igwe for this land, nwanne, is a counterfeit.
I trust you.
I go tell you one thing wey you never know. You see, e get one other name wey be say na him e pass all wey we dey respect for this our land. Na him wey dem dey call Eze, King. People for city dey call am Oba, Oba. Man, so na him, except that one, any other name is a counterfeit. Ọmụa bụ ezigbote igwe.
Paul, Paul. Na wetin you dey chop now? Abeg, tell me your secret. See your face, how you come handsome pass everybody wey dey for this village.
You don carry come again now, na wetin dey do you? You know, no be say wetin I dey chop. Na the Igwe wey dey heaven wey dey bless the Igwe, the one wey dey for this our land na. Eh, man. So
Wò ó, Tùmí, wàá yá tètè sọ fún pé òun ló rẹwà jù láàrin gbogbo èèyàn, bí ó tiẹ̀ ṣe òun ló dáa jù. Bórí ẹ̀ bá ṣe wú sí, inú ẹ̀ dùn, bẹ́ẹ̀ lówó ọjà ṣe lọọlẹ̀ sí. Àmọ́ òun náà ń ṣọdẹ o. Paul, this na my friend o. In fact, she's more than a friend to me o. She be my sister, and I don tell am say na only you be the only person wey I trust for this village. Please o, my brother, anytime wey she come, dey help me help am. You don hear?
I hear am for that one wey you talk now. I hear am.
Wetin you hear?
Even though say I because na wey I don know say I fine pass every other person. As you carry talk am now, wey I go carry my things go sell finish, wey come be say na miss and the matter to carry chop, na him be the problem. Ọkwa ịmanụ nne. So ọ bụrụzie e come be say na because of that one wey I go sell my goods wey worth 10,000 naira, come sell am na for 2,000 naira. Nne, ịma na o nwere ka ọ dị. So wetin I try dey tell you be say if I carry goods wey worth 10,000 sell am for 2,000, I carry am help fine girls wey come from city gbadata n'obodo anyị nọ come for our city. No be say I no sabi, abi isha ịmanụ.
Na you sabi. Abeg, you get bush meat?
Bushmeat dey jare nne, bushmeat dey. How you want am?
Different sizes o, my brother, different sizes.
Anyone wey you want. I never tell you another thing wey dey. If you want am for pidgin laugh, nne, I go laugh for you.
Oh.
So how city?
Fine o, my brother, we just dey manage am.
Okay na. So
12,000 naira. Èmi nìkan. Just in a day.
Ẹ wo Aso Rock, ilé ọlá tí mo ti ra ọkọ̀ tí mò ń gbé kiri, mo ní mo mú ẹ dé wẹ́rẹ́ yẹn o.
Ìbírónkẹ́, ó ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó máa ní tọrọ jẹ o.
Àmọ́ kí ló dé tó jẹ́ kó pẹ́ tó lè kó tó jẹ́ kí n mọ̀?
Wo, ẹbí mi kọ́ ọ, ṣé bí ẹnu ọjọ́ 3 yìí ni mo ṣe tó mọ ipò tí àwọn ẹbí ẹ wà, especially your mom. Àti pé àìmọye àwọn èèyàn tí mo máa ń sọ iṣẹ́ tí mo ń ṣe yìí fún, tó jẹ́ pé tí mo bá ti lọ tán báyìí, wọ́n á yín mú sí mi ni, wọ́n á léwo làbúrò fi iṣẹ́ àgbẹ̀ bó ṣe aṣẹ́wó lójúmọ́lẹ̀. So I see it as a waste of time láti máa bọ́ọ̀rẹ́ kankan jókòó sọ̀rọ̀ nípa ẹ̀. Àmọ́ ọ̀rẹ́, ìwọ ni kò mọ nǹkan tó ń ṣe o. Kò sígbà tá a dáṣọ tá a rí lè fi wọ̀.
Bíi ti báwo?
Fridays and Saturdays, èmi ti mọ́nà òkùnkùn nìyẹn o. Ọ̀rẹ́, má jẹ́ kí n tàn ẹ́ jẹ. After my OND, èmi ti make up mind mi pé mo fẹ́ face farming squarely, nítorí pé iṣẹ́ tó pé ni. Bóyá borúkọ ẹ̀ ṣe ń dún létí, òun ni àwọn ọ̀dọ́ ṣe ń sá fún un. Mo wá ń wòye pé ká má pè ní iṣẹ́ àgbẹ̀ mọ́.
Kí ni a máa wá pè?
Bí orúkọ tó dùn gbọ́ létí díẹ̀ sí i, bíi aṣẹ̀dá oúnjẹ, food provider instead of farmer. Ìgbà yẹn gan làwọn èèyàn á tó wá mọ̀ pé àwọn aṣẹ̀dá oúnjẹ wọ́n ń preserve ẹ̀mí.
Professor Ìbírónkẹ́ Àrẹ̀mú, ọ̀tọ̀ ni ojú tí mo fi ń wẹ̀ tẹ́lẹ̀ o, àmọ́ ní báyìí ọ̀tọ̀ nìyí tí mo fi ń wẹ̀ láti àná lọ. Èmi fúnra mi rò wípé after OND mi, mo máa wá iṣẹ́ ṣe, nítorí màmá mi ń fẹ́ ìtọ́jú tó péye, kò dẹ̀ sí olùrànlọ́wọ́ kankan. Àmọ́ ní báyìí o, ó ti fi ọ̀nà là hàn mí. Níṣe ni kémi náà ya mú aṣẹ̀dá oúnjẹ ní pẹrẹu.
Àbí o.
Sẹ́ẹ̀bì náà yẹ ọkọ mi, ẹ jèrè. Àwa pípọ̀ la wà nílé. Mo wá ní kí n gbé ike yìí ńgbẹ́ pọ́nú odò náà ní àgbàlóko kí n fi pọn mi bọ̀.
Ẹ rọra mà.
Ẹgbẹ́ akínbá yín gbé mà.
Ah, ṣé wọn kọ mi o, o ṣe o, Ọlọ́run ó tọ́jú wọn náà o. Àwọn ìyá yín ò ní fojú sunkún yín o. Mo dúpẹ́ o. Wúrọ̀ láàrin kẹ́ káàbọ̀. Ǹlẹ́.
Ẹ kú dúró ẹ̀yin sisters.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀.
Màmí, ṣé kò sí nǹkan kan?
Ọlọ́run ọ̀jẹ̀ wọ́n wá ra súntiyan ni. Káàsì làwọn máa kó wá bí wọ́n bá wá, káàsì wọn máa kó wá bí wọ́n bá wá rà. Mo wá ní kí n tètè mú ọ lọ. Tọ́lẹ́gbọ̀n rẹ ti dúró díẹ̀ lóko.
Ẹ̀gbọ́n mi wà lóko.
Ń bẹ lóko.
Màámi, ṣé bí mo ti kí má máa jẹ́ kí ẹ̀gbọ́n mi dá nìkan lọ sóko? Ẹ màámi, mò ń sọ tèmi o, torí tó bá délé tán sìn gbogbo wa la máa pín bẹ̀.
Ọ̀ǹgbà rẹ apàṣẹ wà. Sẹ́gbọ́n rẹ̀ wá járòbó ni. Tó bá lóun ó lọ ibì kan, ṣé mo lè pàṣẹ fún pé ọmọ lọ? Wọ́n yá bá ń gbé báàgì ọwọ́ rẹ wá mọ́ ọmọ ọlọ́mọ lọ.
Mo ti gbọ́.
Síra bá mọ́ ọmọ ọlọ́mọ lọ. Ọkọ mi. Ó jèrè ọkọ mi. Ewé ìwúrọ̀ la kíní lọ wọn. Àbẹ́ọ̀dẹ́rù pọ̀ ọmọ ọlọ́mọ ni. Àbẹ́rẹ́ ni mò ń bá sọ̀rọ̀ tí ń lérò lè gbọ̀n. Ó ń ranù. Ọmọ ọlọ́mọ tó yẹ pé wọ́n máa ń ṣe lúwẹ̀ láàánú wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi. Ah, kí ló ṣe wọ́n? Ẹ bá mi dúró tì wọ́n. Mo ń bọ̀, ẹ bá mi dúró tì wọ́n. Àǹtí, mo ń bọ̀, iṣẹ́ dúró tì wọ́n o. Ẹ̀gbọ́n mi.
Kí ló ṣe wọ́n? Ọlọ́run àti jẹ́ ká dáhùn. Níbo làwọn tó lọ báyìí?
Bàbá, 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 ó ti ṣẹlẹ̀. Bàbá, bàbá, ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Kí ló dé?
Ẹ̀gbọ́n mi ni bàbá.
Ọba.
Bẹ́ẹ̀ ni bàbá. Wọ́n ti tún bẹ̀rẹ̀ ni o, kí ni wọ́n yẹn ti tún bẹ̀rẹ̀.
Níbo ló wà?
Wọ́n wà ní oko.
Oko?
Bẹ́ẹ̀ ni.
Kí ló lè ṣe lóko? Àbẹ́rẹ́ nípa lákọ̀rí nkíní. Ẹni tí ọmọ àjò ti ń jìnnà sóńlù, ọ̀fẹ́ fi rẹ̀ ẹ̀sẹ̀ sí o. Sọ yẹ ká lákọ̀rí rẹ̀ ó lóko láì wí fún ṣègùn rẹ̀. Kò burú. Ìyá bá ń kọ́?
Wọ́n wà lé.
Ṣé wọ́n ti gbọ́?
Wọ́n ti gbọ́.
Ọ̀dà yín lẹ̀lẹ́ yẹ́rọ jìnnà tó bá díẹ̀ sọ̀rọ̀.
Bàbá, ẹ jọ̀ọ́.
Abẹ́rẹ́ wo kíní burúkú yìí. Ń bọ̀.
Bàbá, ẹ ṣé. Ẹ ṣé bàbá o, Ọlọ́run ṣàánú mi, má jẹ́ kégbọ́n mi kú. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Bàbá, ẹ jẹ́ n bá yín gbé.
Òǹsọ mọ́tàlógún lọ́jà rẹ̀. Kéèyàn mọ́mọ́ ara ẹ̀ báyìí, àṣà máa sú mi.
Bàbá.
Òbúrú tó ń bá a lọ. Mo wá sí ìjọ ìwọ lọ. Sọba Fẹ́mi ni. Ọba.
Ọba o.
Ọba bá ń yọ kíní àbẹ̀bẹ̀ ọ̀rọ̀.
Ọlọ́run.
Ọba.
Ọkọ mi.
Yọ kíní orí ẹ̀. Yọ ọmọ fẹ́ látẹ́gùn.
Ọlọ́run.
Ẹ̀gbọ́n mi.
Ẹ dákun. Kí ló dé? Àjàlá tán náà. Ọ̀pọ̀lọ́ ìkósun awéré pèpè kọ́ dọjú alẹ́. Ọba dọjú alẹ́ àkọ́wá apá ní gbé jàkúta tún gbà lẹ́sẹ̀. Ǹjẹ́ mo fepo jóbi, mo fepo jóbi, mo fóbi jépo. Gbogbo ní ṣe ọ́, kára ó tù ọ́, kára ó dè ọ́. Ọba Fẹ́mi ń bọ̀ o, bá Fẹ́mi. Ọba, ọba máa fẹ́ látẹ́gùn. Ẹ̀jẹ̀ ń gbọ́ràn máa fẹ́.
Mo fẹ́.
Bá Fẹ́mi o. Ọba Fẹ́mi, bá Fẹ́mi o. Ìyájú.
Ọkọ mi. Ọkọ mi.
Ọya ẹ̀kún lọ.
Ọya. Ẹ má jẹ
Máa fẹ́ látẹ́gùn.
Ọba Fẹ́mi.
Ìyá. Jésù ń ṣe ọ́. Ẹ mọ wí.
Ẹ wí bẹ́ẹ̀.
Àtìyá àtiwọ́ ọmọ àtẹ̀yí aláìsàn fúnra rẹ̀. Ó dàbí pé èṣù ti gbági mọ́ yín létí o. Ẹ lọ́rọ̀ gbọ́. Pápá ìwọ Ọba Fẹ́mi, ọmọ wọn rẹ, ọmọ wọn rẹ. Èmi tó yẹ kó mú bàádà kọ́ ọmọ bọ̀ bí Ọlọ́run rẹ ni. Mo ti kìlọ̀ fún ọ, gbogbo bí ọba lọ gbọ́dọ̀ nímọ̀ mi nú. Mo ní ọ̀gbọ́dọ̀ dá wa kó mọ́. Bàbá tí àwa kò tọ́jẹ́ dandan ni kọ́ wa kó. Ǹjẹ́ ọ̀yọ́ ọgbà lè? Ọ̀yọ́ ọgbà kọ́ wa máa gbó, kọ́ jẹ jíjẹ, kó fínfínfín. Ọkàn mi ó balẹ̀ pé ni mò ń tọ́jú ò báyìí lórìn. Kí ló mú ọ? Ṣé ẹ rí báyìí nìsín? Ìyá, àánú ẹ̀ ń ṣe mí o. Ẹ̀mí ọmọ yìí òun fi ń tàfàlà. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó, ẹ sì jọ ń dúnàdúrà. Ń jẹ́ ń bèbè kú. Èmi mo wí bẹ́ẹ̀. Ẹjọ́ yín kọ́ o, torí pé mo mọ̀ pé wúrẹ́ ilé ọmọ iye ọdẹ. Pàápàá ìwọ ìyá ọba, ajogún ẹ̀wù ọmọ iye agbádá ńlá. Bẹ́ẹ̀ bá mọ iyì mi ni, ebẹ́ mi lèmi tọ́jú ẹ̀ tẹ́ dà báyìí. Àmọ́ ti lọ, àbíkú lọ ìyẹn ń pè dáńbùtùbùtù. Ọba Fẹ́mi, sọ́ọ̀n tí ń bọ́rọ̀ mi. Mo fẹ́ lọ dálẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bọ́ ọba fẹ́ ọba ń ṣe é lọ, bó o sì lọ ń ọ̀bọ ọjà sí. Ṣùgbọ́n ìyá, ìyá tí mo bá lọ dálẹ̀, àpò mi tá ń wò yìí náà ni gbogbo ohun tí mo ṣàlóògùn ní bẹ́ńbẹ́ o. Májèlé sí bẹ́ńbẹ́ bẹ́ẹ̀ tí wò kò sí tí ó mú ó ti ń dé. Ẹ̀ẹ́n kìnìún ọ̀hún á dé sí lẹ wá wọ yàrá bàbá. Ẹ̀ẹ́n kìnìún èyí là mú bẹ́ẹ̀ bá mú oògùn orí fífọ́ tẹ́ ẹ bẹ́ẹ̀ wo làkú ègbé májèlé lẹ fún un jẹ́ o. Ikú ní sì ń bẹ lẹ́yìn ẹ̀ o. Tí ń sọ fún ojú bá lọ. Mo mọ̀ pé ẹ mọ yìí
lọ. Yọba yín lọ.
Ǹdẹ́ ńlẹ̀ ọba.
Ẹ bá ń gbé. Ẹ bá ń gbé.
Ǹdẹ́ ńlẹ̀. Ìyá parí ẹ̀sìn.
Ẹ bá ń gbé.
Ṣé o mọ̀ pé ojoojúmọ́ ni mo máa ń ronú civilization tó mú aṣọ wíwọ̀ wá?
Kí ló ń rò ń pa ẹ̀?
O mọ̀ pé tí kì í bá ṣe aṣọ wíwọ̀, níṣẹ́ làbá máa bẹ́ ogbó tá a bá rí ẹlòmíì, nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan laṣọ ń bò mọ́ra.
Bẹ́ẹ̀ ni, eléyìí tó dẹ̀ wà nínú lọ́hùn kò fúnra ẹ̀ ló ń kà.
Ibi tí mò ń bọ̀ gan-an nìyẹn. Tí èèyàn bá pàdé ẹlòmíì tó ń dán lójú, kódà kó rẹwà ju ẹwà fúnra rẹ̀ lọ, ìyẹn ò máa sọ wípé ó dá pé tí ò bá ní wárápá, á ní làkúrègbè, èyí tí ò wá tó wá ní làkúrègbè, á ní nǹkan míì.
Bẹ́ẹ̀ ni, èyí tí kò bá ní làkúègbè alágànná tó jẹ́ pé a máa fi ìṣẹ́jú kọ̀ọ̀kan bugi jẹ́ bí kì í tàn wí ìbá ti rìn sí wọn lára ni.
Ẹkún mú kún wá, ọ̀rọ̀ ọlọ́rọ̀ dọ̀rọ̀ ara mi. Ọ̀rọ̀ yìí bá mi níbi tó ń dùn mí, tó ń bà mí lọ́kàn jẹ́.
Tùmí, Tùmí nínú, Tùmí nínú, kí ló ṣe ẹ́? Kí ló ṣe?
Rónkẹ́, ẹkún ló mú ikún wá.
Yes.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n Wúrà ni mo rántí tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àmọ́ orí màámi la parí ẹ̀ sí.
Bíi ti báwo?
Àgànà ni àrùn tí ó ń ṣe màámi. Àmọ́ mi ò rò wípé ènìyàn kankan wà tó wẹ̀ tó yán kànkàn nílé ayé yìí.
Kò sí o, kò dẹ̀ lè sí láéláé. Kò sí ẹ̀dá lórí erùpẹ̀ tí ò ní àbàwọ́n kan tàbí èkejì. He is the only perfect being. Ìdí ẹ̀ gan nìyẹn tá fi ń pè ní Ọlọ́run. Méjì ni àwọn òbí mi bí, èmi pẹ̀lú Wúrà. Bàbá mi kàwé díẹ̀, màmá mi ò tiẹ̀ kà rárá. Ìlú bí òkú mi báyìí náà láti lọ sí iléèwé. Ìgbà tó yá bọ́ sí ìgboro fún university education. Nǹkan bí ọdún 4 sẹ́yìn, òun ni bàbá mi kú. Gbogbo wa ò mọ ìdí ẹ̀ tí ó fi kú sí ìlú yìí. Well, after my university education and my youth service, I was employed. Ayé tí ẹṣin ò jẹ, ìrù díẹ̀ máa jẹ, òun ni ọ̀rọ̀ màámi já sí. Ìgbésí ayé wa bẹ̀rẹ̀ sí ní dùn, ó ń lárinrin. Ṣùgbọ́n ìbànújẹ́ dé ní ọ̀sán ọjọ́ kan. Mo collapse ní ọ́fíìsì. Wọ́n gbé mi lọ sí hospital. Ibẹ̀ ni mo ti mọ̀ wípé mo ní hole nínú heart mi. Wọ́n ní nǹkan kan dá hole sọ́kàn mi. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́jú mi. Ilé-iṣẹ́ gbìyànjú títí títí láti rí pé mo bọ́ sípò, ṣùgbọ́n ó nira láti ṣe. Bí ẹ̀ẹ̀mẹta ni mo máa ń ní attack láàárín ọ̀sẹ̀ kan. Tí mo bá ti dákú lọ gbárí báyìí, tí n bá máa tají padà, ńṣe ló máa rẹ̀ mí. Ìgbà tó yá, wọ́n ní kí n lọ tọ́jú ara mi. Wọ́n gbìyànjú, wọ́n fún mi lówó. Ṣùgbọ́n bí èlùbọ́, òun ní afẹ́fẹ́ àìsàn burúkú yìí ló ṣe fẹ́ owó yẹn dànù. Gbogbo nǹkan tí mo ní pátápátá ni mo tà. Mo talé, mo tọ̀nà. Síbẹ̀ ara mi ò yá. Wọ́n ní mo máa nílò owó tó pọ̀ gidi láti lọ ṣe operation lókè òkun. Nǹkan tó sọ mí dèrò bí òkú nìyẹn. Ìgbà tí mo padà dé ni mo ṣe mọ̀ pé àìsàn yìí òun ló ṣekú pa bàbá mi náà. Bàbá kò ìjọ tó ń tọ́jú mi, ṣe ló sọ̀rọ̀ ìdọ́lọ́mọ mọ́ mi lọ́wọ́.
Torí pé impression tó máa ń fún mi ni pé ọwọ́ òun bá ilẹ̀ mímí wà. Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe sí. Lóòótọ́, kò lè kí nǹkan tó ń ṣe mí o. Ṣùgbọ́n ó máa ń jí mi tí mo bá ti gbénú pamọ́. Irú eléyìí tó ṣẹlẹ̀ ní ìṣojú yẹn. Ṣùgbọ́n mo mọ̀ wípé ọjọ́ kan ń bọ̀ tí gbogbo ẹ̀ máa dópin. Torí pé ojoojúmọ́ lágbára mi ń dínkù sí.
Ìṣòro tí èmi kékeré yìí ń kojú nìyẹn o. Mo ní láti wá bí ṣe máa jẹ, bí ṣe máa mu, bí ṣe máa lọ síléèwé àti bí tún ṣe máa take care màámi.
Ó ga ọ́. Ọlọ́run á dùn gbogbo wa nù ṣá. But I'm happy for the two of you. Torí bẹ́ẹ̀ ṣe ronú ọ̀nà tẹ́ ń gbà rówó yẹn, ó jọ mí lójú kan. Kudos. Eh?
Thank you.
Thank you very much. But, Uncle, your story is very, very pathetic.
No, it's not. Ìtàn ìgbésí ayé màmí ló máa pathetic lẹ́yìn ikú mi. Orí mi má jẹun fìyà mi sáyé lọ, ayé lé. Orí mi má jẹun fìyà mi sáyé lọ, ilé ayé yìí dùn ládùn jù. Orí mi má jẹun fìyà mi sáyé lọ. But èmi máa fi tèmi sílẹ̀ lọ, torí ṣe nílé ayé ìkorò. Ẹ jẹ́ mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan. Ṣé rí gbogbo ìgbà tá a bá tún máa ríra while I'm still alive, mi fẹ́ kẹ́ ẹ máa sọ̀rọ̀ nípa ìlera mi mọ́. Please. Okay. Ẹ jẹ́ ká jọ máa sọ̀rọ̀ nípa ìgbésí ayé tí yín. Ṣé ti yé yín? Okay. So we'll talk about your progress. Now, mo dẹ̀ lérò kan lórí iṣẹ́ yín yẹn náà ni. Ẹ jẹ́ kí n sọ kẹ́ gbọ́. Mo rò pé instead tẹ́ fi máa wá, tẹ́ máa ra farm produce, tẹ́ máa máa tà káàkiri, kí ló dé tẹ́yìn fúnra yín tẹ́ kúkú dáko? Mo lè bá yín wálẹ̀. Ilẹ̀ pọ̀n bíbá ìjà burata. Ẹ ní fowó rà, ọ̀fẹ́ ni máa fún yín. Tẹ́ ẹ kàn máa ṣe ni pé tá bá ti dáko yẹn, màá bá yín wá ẹni tó máa máa ró, ẹ dẹ̀ máa fún ní ìwọ̀nba tiẹ̀. Èmi máa bá yín supervise ẹ̀. Ṣó ti yé yín? Ẹ gbin iṣu, ẹ gbin àgbàdo, tó bá jásìkò ẹ̀, ẹ gbin ẹ̀fọ́, ẹ gbin ata àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá ti wá gbin gbogbo nǹkan yẹn, tó bá ti jáde báyìí, ẹ má jẹ́ ń tàn yín, owó ni o. Fún gbogbo nǹkan tẹ́ fẹ́ lò fún, ó dẹ̀ máa tó yín. Ká ní change yẹn dẹ̀ pọ̀ díẹ̀ sí lọ́wọ́ yín, a lè ra wá ilẹ̀ kékeré kan sí Àkùrọ̀, ẹ dẹ̀ ṣe fish pond.
Ah, that's very nice.
That's great.
Ó wà ńbẹ̀ gan. Òun ní ready made market. Tẹ́ bá ti ń crop ẹja yín báyìí, kẹ́ dẹ̀ máa tà, kẹ́ máa gbowó yín. Ẹ ṣe yẹn, ó máa pay yín dáadáa. Mo mọ̀ pé tí n bá ṣe gbogbo yẹn fún yín, at least tí mo bá kú tán, mo máa deserve a worthy rest in peace. Okay. It's okay. Ẹ wá máa lọlé. Ṣé mọ̀ pé òru omi ni wọ̀? Ṣé gbọ́?
Ó dàárọ̀, ẹ ṣé gan-an ni.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó dàárọ̀.
All right. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Bá mi kí ọkùnrin.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí náà làwa náà ṣe ń wò wọ́n nígbà tí wọ́n sọ fún wa. Tí Ọlọ́run bá jẹ́ kí iṣu wa ta dáadáa, a máa ti dolówó nìyẹn.
Ẹ̀ẹ́n, ah, inú mi dùn, ayọ̀ mi kún. Ah, táwa lẹni yẹn gan-an o.
Ọbáfẹ́mi lorúkọ ẹ̀, abúlé ebi òkú ló wà.
Kò burú, aláàánú ò ní jìnnà sóun náà o.
Àmín o.
Ọlọ́run á dúró tì í. Gbogbo ibi tí wàá ti ń débẹ̀, wọn máa rá láàánú ni.
Àmín.
Kò ní rí wàhálà. Ah, kò ní rí wàhálà o.
Àmín o. Ẹ wò, ẹ gba 50,000 yìí, kẹ́ san owó ilé ìtẹ̀jẹ́ ń bẹ̀, kẹ́ fi díẹ̀ ránjẹ sílé, kẹ́ dẹ̀ mú yòókù dání.
Ìwọ wá ń kọ́?
Èmi kẹ̀, kí lèmi fẹ́ fowó ṣe? Owó tọ̀rẹ́ mi send sí account mi gan, ó pọ̀ ju owó tó tọ́ sí mi lọ. Á dẹ̀ tún ti fi tiẹ̀ ra oúnjẹ sílé ní hostel. Torí mo mọ ọ̀rọ̀ rẹ̀ tó jẹ́ náà ni mo ṣe fi gbogbo títà ọjà sílẹ̀ fún. Tá bá resume la ṣe máa fojú kanra wa.
Ah, aláàánú ò ní jìnnà sí.
Àmín.
Ẹ ṣùgbọ́n ọ̀rẹ́ òun náà, ó wá ti yẹ kó wá síbí látijọ́ yìí. Àbí òun gbé mi pamọ́ fún un?
Ah, mọ́mì.
Ẹ ọ̀rẹ́ tiẹ̀ ti di ọ̀rẹ́ múlẹ̀.
Kì í ṣe bẹ́ẹ̀, ẹ́ ó kù díẹ̀. Àmọ́ kò sí nǹkan kan tó jẹ́ àjèjì sí nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi o.
Ṣàjèjì, ṣàjèjì. Ah, torí àjèjì láéláé láéláé. Ah, òkun wòye, ọ̀sán wòye, ọmọ burúkú torí bọ̀. Wo Babangida, Babangida ló jẹ́ kí n mọ̀ pé funfun lẹyẹ ń ṣu. Bí bẹ́ẹ̀ kọ́ ni ìbá ti gbowó ìlọ́wọ́ ẹ̀. Kò yẹ kí n gbà lọ́wọ́ ẹ̀. Tí ẹ gbà, mi ì fẹ́. Mi ì fẹ́. Babangida kan náà ni mò ń sọ fún ẹ. Babangida kan náà, owó tó fi ránṣẹ́ sí mi, mi ò lè ná tán. Mi ò lè ná tán. Ah, Babangida fowó ránṣẹ́ sí mi. Ó fi owó ránṣẹ́ sí mi. Máa lọ. Máa lọ. Máa lọ, mi ò fowó ẹ̀. Máa lọ. Mo ní kó máa lọ. Máa lọ o.
Ó tí o, wọ́n ní tá a bá ti rí ẹni tipẹ́, ẹkú àtijọ́ là á kíra ẹni. Tùmí nínú Olúwa kú àtijọ́.
Èmi nìyẹn o, ọ̀rẹ́ bí ọmọ ìyá. Ṣàlàáfíà ni.
Àdúpẹ́.
Ìgbà wo ló padà dé?
Ìní iná kúkú ni mọ́mí nǹkan, ṣàlàáfíà náà wà.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìbírónkẹ́, ah, ó ṣé gan-an ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run máa ní jẹ́ àsúra wa.
Ìwọ ló mọ ọpẹ́ tó ń dá. We are together.
Yes, I do.
Tùmí nínú.
Yes.
I'm afraid I have a bad news for you.
Ọba. Yes, I can feel it. Kí ló ṣe wọ́n?
Ìgbà tí mo rí wọn last, wọ́n ṣì wà láàyè o. But now mi ò lè sọ o. Because gbogbo oògùn tí wọ́n ń lò kò ṣiṣẹ́ mọ́ lára wọn. But ó lóun fẹ́ rí ẹ kóun tó kú o. I wish I could help him.
Ó ti tó ọ̀sẹ̀ 2 tó ti rẹ́rìn gbẹ̀yìn nínú ilé. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, Ọlọ́run ò ní jẹ́ wọnú sunkún.
Mami.
Ikú kì í pẹ̀ta lójú ràn. Ọbáfẹ́mi máa ikú o, Ọbáfẹ́mi máa ìlọ.
Túnmí ní o ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ìbírónkẹ́ ńkọ́? Mo kọ lẹ́tà kan sílẹ̀ pé kán bá mi fún ẹ. Mi ta mọ̀ pé ó ṣì máa dé bá mi láyé. Jẹ́ kí n mú lẹ́tà yẹn kí n ka nǹkan tí mo kọ síbẹ̀ fún ẹ. Ṣé Tòmí nínú Olúwa. Ọjọ́ tí mo rí ẹ ni mo mọ̀ pé orúkọ ní ìtumọ̀. Inú mi dùn torí mo rí ọ̀dọ́mọdé tó nífẹ̀ẹ́ òbí ẹ̀ lọ́kàn. Ó wù èmi náà kí n lówó. Ó wù mí kí n lọ́lá, kí n lè múnú màmá mi dùn dọjọ́ alẹ́. Ṣùgbọ́n kádàrá mi ò gbà bẹ́ẹ̀. Àbúrò, tó bá ṣe ṣe kí n táyé wá, mo máa yan èyí tó dára. Ayé lọjà, ọ̀run nílé. No matter what, we shall go back home. Wò ní kú ní rèwerèwe mi. Ohun tí mo fẹ́ láti ọwọ́ ẹ nìyí lẹ́yìn ikú mi. Ó wù mí kó sọ̀rọ̀ ẹ di ọmọ màámi, kó lọ máa bá mi tù nínú. Jẹ́ kí ẹnu ẹ̀gàn kúrò ní ayé wọn. Jọ̀ọ́ má ṣe gba nǹkan wọ̀nyí ní ìrántí mi. Mo fi òkú pamọ́ títí di ìgbà tá a máa pàdé lọ́dọ̀ Olúwa. Lágbára Ọlọ́run, wọ́n máa dàgbà wá darúgbó kó tó kú. But I'm sure we shall meet one day.
Ikú kì í pẹ̀ta lójú ràn. Ọbáfẹ́mi máa ikú o, Ọbáfẹ́mi máa ìlọ. Àrídùnnú ọmọ ló jẹ́. Ọbáfẹ́mi máa ikú o. Kàkà kíkú pa ẹ́ kó pa gbogbo igi lóko. Ọbáfẹ́mi máa ikú o.
Ọ̀rẹ́, ó ti tó o. Ẹ̀ àdúrà náà ni kò jẹ́ ká máa fi ràn wọ́n lọ́wọ́ o. Àbí kò kú sí nǹkan tá a lè ṣe báyìí?
Nǹkan tá a lè ṣe wà. Rónkẹ́, àwa la gbìyànjú. If this guy is taken abroad, I am sure he will be okay.
Sure, fine, but where do we get that money? Where?
Ìwọ Ọlọ́run ọba, àṣeyí tó wù ẹ́ ní ẹ́ ń tòótọ́ o. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, kí ni irú ẹni tó wúlò bí Ọbáfẹ́mi ẹ ṣe máa waste? Tí ìṣòro àwọn kan dẹ̀ jẹ́ bí wọ́n ṣe máa náwó yìí. Jọ̀wọ́ Ọlọ́run, Mo fi Ọlọ́run bẹ̀ wọ́ Ọlọ́run. Ṣíjú àánú ẹ̀ wo Ọbáfẹ́mi. Ọba òkè, jọ̀ọ́ fẹ́ ń tòótọ́. Kó jẹ́ kó gbélé ayé ṣeun rere. Kórúkọ ẹ̀ náà lè nítumọ̀ bíi ti tèmi.
Àmín o, àmín o. Ẹ ẹ Tùmí, mò ń sọ fún ẹ o, ó jẹ́ ìrora, ṣé o mọ̀ pé ní test láàárọ̀ ọ̀la? Mò ń sọ tèmi fún ẹ o.
Bẹ́ẹ̀ ni o tù mí. Ó ní tẹ̀sí ní tòótọ́, ó dẹ̀ di dandan kó prepare fún torí nǹkan tá a wá ṣe ń bí nìyẹn. Èmi ò mọ bí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín o, ṣùgbọ́n ohunkóhun tó bá léwu tó ń gbomijé lójú ẹ̀, Ọlọ́run á bá ẹ̀ nínú. Please ọ̀rẹ́ mi, banújẹ́ mọ níwọ̀n o, torí kò sí ìṣòro tí kò ní solution.
Ẹ kò ní báàdì láéláé bàbá, ire o, ire gbàǹgbà ránkàdédè Kẹ́mi ọ̀la ogun o, èmi náà ní ẹ mo ṣí fìlà fúrí adé o, mo ṣí fìlà o, mo ṣí fìlà o, èmi náà ní ẹni ayé ń fẹ́ tí ò lábùkù kan lára, alóyin lóhùn tí ò ní dòbú láéláé, ẹni tó bẹ̀rẹ̀ rìn tí gbogbo ayé fẹ́ yín ta, ẹni tó bú sẹ́kún tí gbogbo ayé sẹ́kún dorin, ọ̀rọ̀ bànújẹ́ òkú kàn wọ́n, ohun ẹkún mi ló dùn lágbára lọ́wọ́ Olódùmarè afúnimáṣírògùn abiṣẹ́rò kọ̀ọ̀kọ̀ọ̀gùn alẹ́ wílé ṣàwí má yẹ̀wò òfúbùkún wàrà bí ọ̀ṣàrájò, ọ̀rọ̀ bànújẹ́ nìkan gbogbo wa. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ ká tún pàdé lórí ètò níjọ́ sáájú kó wà bẹ́ẹ̀, ẹ filẹ̀ bẹ́ẹ̀ yẹn kó máa lọ bẹ́ẹ̀ yẹn, kò ní bàjẹ́ láíláí, kò ní bàjẹ́ bàbá. Bẹ́ẹ̀ ni bàbá mi olójú ògbòdu awójáwó lọ, àwa máa gbáwo mi torítorí mt James lọ, èmi ni títí ìgbà náà ẹ̀sìn láàmú ọgùn ṣáwó. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ìyá mi, ṣé ẹ bínú sí mi?
Rárá sà, ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ́ mẹ́ta ni.
Àwa náà máa ń gbádùn gbogbo programs yín ní orí rédíò. Ọlọ́run á túbọ̀ máa sọ agbára yín dọ̀tun.
Ẹ àdúpẹ́, àdúpẹ́, ẹ ṣeun, ẹ ṣeun ṣeun bí ojú ọ̀nà. Kí wàá ní ká ṣe fún báyẹn ìyá mi?
Ìrànlọ́wọ́ yín ni mo nílò. Ó dùn wà very very urgent.
Ìrànlọ́wọ́ kò burú, kò burú. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀ sísí mi, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní ìṣẹ́jú ráńpẹ́. Hello secretary, hello secretary, o ti ń ṣẹ́ mi, ẹ o ti ń ṣẹ́ mi, má jẹ́ owó àbẹ́ mọ́. Èèyàn tó lòun mọ́ bọ̀ in 2 hours time, ṣé 2 hours ò tí ì pè? Ṣé 2 hours ò tí ì pè báyìí? Nígbà tí èèyàn lòun kó bọ̀ láti 2 hours time, ó lọ bí 4 hours nísìnyí, àròwó kò dáa. Ó gba àwọn tó jẹ́ alówó, wọ́n kọ̀ wọ́n sanwó wọlé. Nígbà tí wọ́n bá sanwó wọlé, kí la fẹ́ fi máa rọ́ọ̀nù ètò? Kò sówó, iṣẹ́ la rí àròwó. Kò dáa. Wọ́n kàn rí tó lọ ẹbùsàrà tó lọ ẹbùsàrà bùsọ̀rùn, wọn ní mọ̀ pé òṣòwò ògèdè aṣọ lajẹ́ kò sówó, àjọgèdè bọ́ọ̀lì kò sẹ́ńjì nínú ẹ̀. Kò tẹ́mi lọ́rùn o. Wo ṣèrànlọ́wọ́ kan fún mi, jọ́ tó lọ lọ́rùn, bó ṣe 2,000 naira lásán ló bá mi rí, bá mi gbà kẹ́mi náà fi yẹn dàpọ̀. Màá ṣàrí pọ́kọ̀ tí màá ń lọlé. Ayire o, wo gbowó fi mílẹ̀, ó dàbọ̀. Ẹ má bínú sí mi ìyá mi.
Mi ò bínú sà.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ẹ jọ̀ọ́ sà, ọmọ iléèwé wa kan ló nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn. Ṣe rí ẹni tí mò ń sọ yìí, ó mọ̀wé gidigidi gan ni. Ẹni tí gbogbo ayé dẹ̀ ń fẹ́ gẹ́lẹ́ bíi tiyín báyìí ni. Kò ní bàbá mọ́, kò dẹ̀ tún ní ìyá náà láyé mọ́. Àrídùnnú ló jẹ́ fún gbogbo wa. Until recently ni àìsàn burúkú kan wá kọlù. Ẹ wò, a máa ní tó like ₦3 million.
₦3 million?
Bẹ́ẹ̀ni. Láti fi lè gbé lọ sílùú òyìnbó. Gbogbo nǹkan tá a dẹ̀ sọ yìí kò kọjá láàrin oṣù kan.
Bí oṣù kan?
Bẹ́ẹ̀ ni sà. Ẹ wò, mo fẹ́ kẹ́ lu gbogbo agbára tó wà níkàáwọ́ yín láti fi lè ran Ọbáfẹ́mi lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ ràn yín náà lọ́wọ́.
Lágbára Ọlọ́run ó máa ṣe é ṣe. Nǹkan kékeré nìyẹn. Ó kàn máa involved àwọn protocol díẹ̀díẹ̀ kan ni. Àkọ́kọ́, mo máa ní láti wá sí iléèwé yín láti wá ṣe ìwádìí tó péye ká fi mọ irú èèyàn tí ọmọkùnrin náà jẹ́. Àkọ́kọ́ ni ìyẹn awo gédégbé. Ẹ̀kejì, mo máa ní láti lọ sí ìdílé àwọn ọkùnrin náà kí n lọ ṣe ìwádìí tí ó péye lórí ìdílé wọn, kó má lọ jẹ́ àrùn ìdílé ló ń bàjá ẹ̀pẹ́ yẹn ló máa lọ burú jù, kó má jẹ́ ẹ̀yìn gbá la máa yín gbàdó sí. Tí a bá ti yọ ọwọ́ méjì kúrò, nǹkan kékeré lórí ètò mi, èmi alóyin lóhun tí ò ní dòbú láéláé, ìkọ̀kọ̀ ayé ni màá ti kọ́kọ́ náà ń bẹ̀ fún gbogbo ayé.
Lẹ́yìn ìgbà yẹn ọ kówó yadé ló kù. Mo jẹ́ bóyá jẹ́.
Ẹ ṣé gan ni sà.
Àdúpẹ́, àdúpẹ́.
Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín sà. Wo airtime ti tán lórí fóònù mi, mo ṣe wá pè ń bíbá. Ṣé gbogbo nǹkan tí pírẹsẹ̀ntà yẹn kà sílẹ̀, oṣù 5 lónìí, nǹkan kan ò lè jáde láti bẹ̀. Kí ni wọ́n fẹ́ ṣe? Kárí báwí wọn kàn sànjà láìrí báwí lọ ni. Mo máa dé bí òkú lẹ́ni láti gba photographs ọba. Màá dẹ̀ sọ nǹkan tí mo fẹ́ fi ṣe fún wọn. Ok, ok, ó dàbọ̀.
Wo ìrẹ fún mi ní káàdì tó máa ń tà fún mi yẹn. Dáhùn dáhùn àti kejì náà. Ó jàre kásán o. Mi ò fẹ́ dá ojú yìí mọ́ o.
Ah ah, ẹ rántí mi mọ́ ní patrons night wa ní last year. Tẹ́ fi pè mí látùpà.
Àtùpà pálọ̀. Ah, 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 mo ti rántí Parrots Club àbí? Ah, very well. Ah, ah, mo rántí that. Àbájọ tí wọn náà ní mi ò gbọ́dọ̀ máa rántí ẹ. Ó fún mi wàhálà gan lálẹ́ ọjọ́ yẹn. Àgbà tó jẹ́ kí n lọ lófo. Ah, ó dùn mí díẹ̀ o. Ǹlẹ́. Ah, ṣé o sì tí ojú ẹ kọ́lẹ́ lọ́wọ́?
Ó wà sà.
Èwo ọmọdé yìí, mi ò ṣe Santa Claus o, mi ò ní owó tí mo lè fún ẹ. Ẹ tiẹ̀ gbọ́ náà, èyí kí n tiẹ̀ ní ẹ̀yin ọmọ rógódó rógódó wọ̀nyí, kí lẹ ń fi èèyàn pè náà? Dá mi lóhùn. Ẹ nígbà tó jẹ́ wípé wọ́n ní ká wá lọ dádì tiẹ̀ báyìí sí ìsàwáwò tiwa ló máa jẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Kí wọ́n abẹ́rẹ́ sí ní sáré máa lọ wá owó wá fún boyfriend tiẹ̀.
Kò kí ń ṣe boyfriend mi sà. Ẹ̀gbọ́n mi ló jẹ́. Ẹ wò, mo fi Ọlọ́run búra, tó bá jẹ́ pé kò kí ń ṣe ẹ̀gbọ́n mi, kí ìyà jẹ mí.
Mo fi yẹn lẹ̀, bó jẹ́ àbúrò ẹ̀ gan kọ́bọ̀ mi ò ní ti máa fún ẹ. Àìmọye ẹ̀gbọ́n mi ni àbúrò mi tó yẹ pé at the end of the day orí bẹ́ẹ̀dì la máa ń ká wọn mọ́gbẹ̀yìn. Àti pé ibo ló tiẹ̀ rò pé mo ti máa rí àdúrò owó tàbùà tàbùà rẹ̀? Dá mi lóhùn. Bọ́ síta kó lọ launch appeal fund fẹ́ gbọ́n ẹ̀. Èmi ò ní kọ́bọ̀ tí máa fi lẹ̀. Ọ̀rẹ́ mi kan kò tí ì bọ̀nú ẹ̀dì sí. Àṣé àlè ìyàwó ẹ̀ ló fi ṣe PA. Tí PA bá sáàbù ọ̀gá ẹ̀ tán lọ́wọ́ àárọ̀, á wá kí ìyàwó ọ̀gá ẹ̀ mọ́lẹ̀ lálẹ́. Á bẹ̀rẹ̀ sí ní sáfìsì ẹ̀, á bẹ̀rẹ̀ sí ní sáfìsì ẹ̀. Ṣé bí ẹ̀gbọ́n àtàbúrò náà la mọ̀ wọ́n sí kákà tó tu epo.
But sà, èmi àti yóò ṣáà kìí ṣe.
Ẹ mo mọ̀ pé mi lóòótọ́ èmi àti ẹ̀ ń ṣe àfẹ́ra wa. Àmọ́ kí wàá nígbà bára tó ń gbé káàkiri? Dá mi lóhùn.
Ó tún ti dé bó ṣe ń dé, àìsàn yìí tún ti gbé ṣe a ó ti ṣe yìí sí
Tù mí nínú, tù mí nínú. Má pẹ̀gàn mi síta. Má jẹ́ ká fi mí ṣẹ̀sín. Ẹ́ àṣírí ẹbí mi ò dẹ̀ má tú síta. Má ṣe bẹ́ẹ̀.
No, uncle. Kò sí nǹkan kí nǹkan tó ṣẹlẹ̀ sí yín tí ó ti ṣẹlẹ̀ sẹ́nìkan rí. We just have to do that because you must not die. Òótọ́ ni mo sọ wípé nírántí yín, ìdùnnú àti ayọ̀ ló máa ṣẹlẹ̀ sí ẹbí yín. Àmọ́ nírántí yín tí mi sọ yẹn, kì í ṣe tí ẹ bá kú tán. Nígbà tí ẹ bá wà láyé ni.
Mọ́mí.
Mọ́mì, ẹ jẹ́ ká fi gbogbo nǹkan lé Ọlọ́run lọ́wọ́.
Tó mo gbọ́.
Ìyá wa, tó bá jẹ́ tí ká kú gbé wọn lọ sórí tẹlifíṣàn ni wọ́n bá fi ní àlàáfíà, ẹ jẹ́ ká fọ̀rọ̀ mọ́ Ọlọ́run lọ́kàn, àbí?
Kò burú o, mo gbà kádàrá mi, mo ti gbà.
Ọkọ mi.
Hello, sir. Mi ò mọ nǹkan tí mo máa sọ ni sir. Ẹ ṣé gan ni sir.
Kí ló tún dé? Ta ni?
Chief Jimmy Alágbàlá ni.
Kí ló ṣe wọ́n?
Nǹkan kò ṣe wọ́n. Uncle, ọ̀rọ̀ wa ti dayọ̀. Ọ̀rọ̀ wa ti dayọ̀.
Kí la gbọ́? Kí la gbọ́?
Wọ́n fà láti help wa.
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún.
Ẹ kú jòkó mà, wọ́n láwọn ń bọ̀.
Ó ṣeun, Ọlọ́run ó dùn wọn náà nù. Ó ṣeun, ó ṣòjòjò. Bá ń gbé bẹ́ẹ̀ náà. Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé o.
Ẹ dìde màmá rẹ.
Ẹnu mi ò gbọ́ pẹ́ o.
Ẹ wo, ẹ̀yin Ọlọ́run ni ó yẹ kí a máa dúpẹ́ fún ká lè bá rẹ́rìn nígbẹ̀yìn. And actually, èmi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi bíi mélòó kan ni àjọ kó owó yẹn jọ. Ẹ lẹ́.
Ẹ ṣeun o, àrùn fáyọ̀ àfi ká dúpẹ́.
Ó tí o. Màmá, ẹ̀yin náà lẹ ní àwòrán ń fáyọ̀ bí kò ṣọpẹ́. Ẹ̀ tún wá bú sẹ́kún. Kí ló ṣe jọra wọn? Ẹ wo, ẹ̀yin ọpẹ́ yẹn náà ló yẹ wá o. Kí á dẹ̀ máa gbàdúrà wípé irú ìfẹ́ tí Ọlọ́run fi sí àárín ọmọ yín ìyá àti ẹ̀gbọ́n ẹ̀ kó má dòbù. Àbílẹ̀ ayé yìí náà kan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀lẹ́bí Haúsá òun là ń rí káàkiri. Ẹ tí wọ́n yìí, ó yẹ ká fún wọn ní encouragement.
Thank you very much, sir.
You are welcome, my dear. Ẹ má jẹ́ kí a fi ọ̀rọ̀ sílẹ̀, màmá, ká máa tún ṣe nǹkan míì. Dókítà tí mo fi ọ̀rọ̀ yìí tó létí, ó jẹ́ kí n mọ̀ wípé kò sí nǹkan tá à ń gbé ọba lọ sí abroad fún. Bẹ́ẹ̀ ni, nítorí wípé a ò lè ṣẹ̀ṣẹ̀ máa wá visa kankan káàkiri ńsìn. Ó ṣe àlàyé fún mi wípé ọmọ tiẹ̀ kì í ṣe àkọ́pàjẹ́ àjẹta wọn. Ìyẹn ni wípé wọ́n ti ń ṣe tipẹ́.
Ṣé pé wọ́n ó ṣe tiẹ̀ náà lẹ́yìn?
Ohun tí mò ń wí gan nìyẹn. Ohun tí mò ń wí gangan nìyẹn. Kí àmọ́ síbẹ̀síbẹ̀ o, kò sí àyè kankan fún wa. A ò ní àkókò láti fi ṣòfò, a láti ṣe ní kíákíá.
Sir, you are our Messiah.
No, you are his Messiah. Ẹ ṣe ẹ mú kíní, ẹ jẹ́ kí n Ẹ jẹ́ kí n wọlé báyìí wá.
Bàbá mi.
Ẹ má ẹ mú kan, ẹ mú kan, ẹ mú kan.
Tùmí nínú, èmi pẹ̀lú ẹ̀ máa jà.
Kí ni mo ṣe fún yín, sir? Anyway, kí ẹ tó sọ anything, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Nǹkan kí nǹkan tí màá ṣe fún yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dáríjì mi, ọmọdé ló ń ṣe mí.
Kò burú, mo ti gbọ́, jókòó. Sórí nǹkan méjì ló máa dá ìjà wá sílẹ̀. Nǹkan àkọ́kọ́, lẹ́yìn tí ẹ̀gbọ́n ẹ ti gbádùn yìí, mo fẹ́ kó kọjú sí ìwé ẹ̀. Pay more attention to your education. Lóòótọ́ wọ́n ní ẹ̀jẹ̀ kì í jó mi lọ. Àmọ́ síbẹ̀síbẹ̀, èèyàn ò gbọ́dọ̀ du orí olórí káwòdì gbé tiẹ̀ lọ. Ìyẹn bẹ́ẹ̀. Ó dáa, mo fẹ́ kó gba ilé yẹ̀ wò. Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé gbogbo àwọn ọ̀rẹ́ mi tí mo send CV ẹ̀gbọ́n ẹ̀ sí pátápátá ni wọ́n ṣetán àti gbà síṣẹ́? Nítorí kíni? Nítorí wípé ó brilliant. Wọ́n dẹ̀ mọ̀ wípé ó máa wúlò fáwọn. That is it. Ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, ohun yòówù kí n ṣe fún ẹ tàbí fún ẹ̀gbọ́n ẹ tàbí fún màmá yín, mi ò fẹ́ kí ẹnikẹ́ni wá sọ́dọ̀ mi wá dúpẹ́ mọ́. Ǹjọ́ gbọ́? Máa ń dùn mí. And finally, mo fẹ́ kó wá three bedroom flat níbi tí a bá ti lè rí rent, kó béèrè èló ní owó ọdún 2 máa jẹ́. Yes, torí ọba àti màmá yín gbọ́dọ̀ kú olóko. Mo dẹ̀ fẹ́ kó fún mi ní èsì gbogbo tí mo bí ẹ yìí láàárín ọjọ́ 3. Jọ̀wọ́.
Mi ò ṣàdédé di àlàyé o. Tùmí nínú ni Ọlọ́run lò fún mi. Mo mọ̀ wípé ìsà òkú ni mi ò bá wà báyìí. Tí ó bá kí ń ṣe ti angel tí ó ń gbórí erùpẹ̀. Mọ́mì, a ti dẹbí, a ti dìkan, ẹ jẹ́ ká jọ lọ máa gbé pọ̀. Káyọ̀ wá dẹ̀ máa kù sí i.
Ọbáfẹ́mi.
Ma.
Gbogbo àlàyé ẹ̀ ló yé mi pátápátá. Pàápàá Tùmínínú ti ṣàlàyé fún mi gbogbo bẹ́ẹ̀ ṣe pàdé, bẹ́ẹ̀ ṣe sọra yín di tẹ̀gbọ́n-tàbúrò lọ́dọ̀ chief, àti bọ́lá ṣe bá yanjú ìṣòro tó bà wá lẹ́rù. A dúpẹ́. Àmọ́ kọ́lọ́fín kan ń bẹ. Tùmínínú, ṣó o ṣàlàyé fún wọn ni? Ágànná ń bẹ lára mi. Fún ọdún pípẹ́ tí mo ti ń dágbé, àti èmi àti áńgẹ́lì tọ́lọ́run fún mi lọ́mọ, kí n pè bí ìwọ náà ṣe máa ń pè é. Òun ló ń gbọ́ bùkátà mi. Gbogbo orin gidi tínú ilé rí, òun náà ni. Bí n bá wá gbèsè mi dé, ṣé kò ní ṣàjèjì lára yín? Ẹ wo, mo yọ̀ǹda. Mo yọ̀ǹda, ẹ máa kó lọ ilé tuntun. A mọ̀ gbúrò ara wa láyọ̀. Mo yọ̀ǹda.
Mọ́mì, àṣé ìwà ká fi tara ẹni sílẹ̀ ká máa gbọ́ tẹni ẹlẹ́ni. Ẹ̀yin ní Tùmí nínú fi jọ. Òní tí mo mọ̀ yín, òní mo mọ̀ bí ìfẹ́ ṣe lágbára tó. Ẹ wá gbọ́, kí nǹkan tó ń ṣe yín kó pọ̀ tàbí kó burú jù báyìí lọ, àjọ máa máa gbé pọ̀ ni. Bẹ́ẹ̀ ni, látòní lọ dẹ̀rẹ̀, mo fẹ́ kẹ́ rí mi, kẹ́ dẹ̀ mú mi gẹ́gẹ́ bí ọmọ yín. Ṣé ó wá ṣeéṣe kí ọmọ kó béèrè nǹkan lọ́wọ́ màmá ẹ̀ kí màmá ẹ̀ má ṣe fún?
Inú ọmọ yẹn ò ní dùn. Mo dẹ̀ pé ẹni fẹ́ kí inú mi bàjẹ́. Nǹkan tí mo wá ń béèrè lọ́wọ́ yín náà ni pé mo fẹ́ ká jọ máa gbé pọ̀. Ẹ dúró, tẹ bá sọ pé ẹ gbà ẹ, àtèmi àti màmí àti Wúrà, àwa kò bá yín bí báyìí, gbogbo àjọ máa gbé bí. Tùmí nínú tèmi ṣáà ni pé we must wine and dine together.
Ẹ ìyá wa, ètò Ọlọ́run lórí wa ò lè yẹ. Ẹnu ìgbà tí Tùmí nínú tọ́dẹ́sẹ̀ wọnú ilé wa, ìbànújẹ́ ọjọ́ pípẹ́ mi ó dópin. Ẹ jẹ́ ká jọ máa lọ gbé pọ̀. Ọlọ́run mọ ètò tó fẹ́ ṣe láàrin wa, àti pé Ọbáfẹ́mi òun náà lè ní tí ó tún ṣe nígbèsí ayé yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ máa lọ gbé.
Ìgbésí ayé ìrọ̀rùn bẹ̀rẹ̀, ayé dáadé, Ọlọ́run pa ìgbàdà, òun wà tó dùn dé o. Ọpẹ́ ní f'Olúwa tó nu omijé wa nù, ọ̀rẹ́ dẹ̀bi.
Ọmọ, o deserve award o. O dẹ̀ ní guts gan. Ó kàn fúnra ẹ lọ́lùdé ṣáá. Ọmọ tún padà dé báyìí. Ṣe ló ń yọ bí ọjọ́. Ah, fún mi gbọ́ náà, kí ni secret?
Ọ̀ wo, secret ọ̀rẹ́ mi ni pé angel lọmọ bó ṣe ń wo yẹn. Ọ̀ gold lọ̀rẹ́ torí ó ti fojú winá tó wá dé táyé gbé kọ́rùn bó ṣe ń wò yìí.
Òwe lẹṣin ọ̀rọ̀ ló fi yẹn ṣe o.
Wo, God bless you. Ṣé orí ẹni tó ń wò yìí ẹ́n, oríṣiríṣi ẹ̀kọ́ tí mo ti kọ́ lára ẹ̀ kò máa ń ṣe kékeré. She is a man. Ọkùnrin lásán wá kọ́ o, akíkanjú ọkùnrin òun lèmi lè pè é.
Excuse me, please. Hello? Ṣé wàá okay? Èmi náà miss yín. Ah, rárá o, mi ò lè wálé léni o. Ẹ ṣáà mọ̀ pé mi ní pẹ́ bẹ̀rẹ̀ project mi. Àti wípé ó láwọn courses kọ̀ọ̀kan tí mo ní problem nínú wọn. Gbogbo ẹ̀dẹ̀ ló ń fa tension. Ẹ mọ̀ kan, ẹ máa wojú àwọn ìyàwó yín méjèèjì tí màá fi dé. Èyí 8 cents mi lánàá, mi tí ì lò tán. Àbí ta ni mo fẹ́ máa pè?
Àwa náà wà bí o, bí wọ́n tiẹ̀ béèrè wa.
Ìbírónkẹ́ ní kí n sọ fún yín pé òun wà ń bí o, pé ẹ béèrè òun. Okay sir, thanks. Take care of yourself too. Bye bye. Ẹ wò, airtime méjì ló wà ń bẹ̀ yẹn, ẹ mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Hey, ní sùúrù. Àwa márìndín mà ní ṣe Ọlọ́run o.
Kí ló rí?
Òkú bàbá ti lẹ́nu iléeṣẹ́ ship náà mà nìyẹn.
Ah, lẹ́nu ní kọ́kọ́. Ṣé lásìgbà tí ọkọ bá ti wà ní hospital ni chief ti fi wọ́n han àwọn ọ̀rẹ́ wọn kọ̀ọ̀kan pé kí wọ́n gbà wọ́n síṣẹ́. Àmọ́ chief later rò pé kó má dàbí pé èèyàn dáko kò kórè ẹ̀, chief báyà gbà wọ́n síṣẹ́ fúnra rẹ̀.
Ah, ah, that reminds me, oko wa níbi òkun kọ́.
Òótọ́ mà ní. Àmọ́ supervisor àmọ́ ló ti di manager yẹn.
Hey, owó ti pọ̀.
Ẹ jọ̀ọ́, èmi náà wá jòyè o bí mi tẹ rọ́bà.
Ìjòyè kọ́, akígbe ọba ni. Jẹ́ kémi náà lòdì káàdì mi o.
Ẹ stop ẹ. Kí ló ń ṣe yín náà? Ṣe lè ṣe bẹ́ẹ̀ pẹ̀lú Wúrà ni?
Nínú kí ni tí wọ́n gbélé náà? Má embarrass me now.
Uncle Ọba, tó bá yẹn pé serious pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn, ẹ lọ stop ẹ, kó lè work. Ah, ah. Ẹ̀gbọ́n àtàbúrò ni wá náà, kò lè ṣeé ṣe. Ṣẹ́rí bọ́ǹ tó wà láàrin mi àti yín, ó ti kọjá pé à ń fẹ́ra ẹni lọ.
Tùmí nínú, má lórí mi rò. Jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ. Tó bá sọ fún mi pé o ò nífẹ̀ẹ́ mi, mi ò lè gbà ẹ́ gbọ́ láéláé.
Mi ò tiẹ̀ lè sọ bẹ́ẹ̀ because I love you with all my heart.
Then?
Then tẹ̀gbọ́n tàbúrò láyé mọ̀ wá sí náà.
Tùmí. Tùmí. Jọ mọ̀ yí pé ìgbésí ayé mi kò lè complete tí mi ò bá rí ẹ.
Kọ́lọ̀ má fi kú pa mí. I will always be there for you, even when you get married.
Wúrà. Ó jẹ́ gbà mí, ọmọbìnrin má ti fẹ́ kojú mi sóhun alẹ́.
Mo ń bọ̀.
Dúró, dúró, Tùmí. Tó bá yẹ pé ìdánwò ló ń ṣe fún mi, ó better kó dáa dúró báyìí o.
Ìdánwò dẹ̀ ni ní tòótọ́, nítorí kò lè rọrùn fáwọn méjèèjì láti yege. Ọba, mo fi ẹni tó dá èmi àti yín ṣẹlẹ́rìí. Mi ò lè fẹ́ yín. Ẹ̀gbọ́n àtàbúrò ni wá. Okay?
Má pa wá lẹ́kún Ọlọ́run, má fi wá ṣẹ̀sín kọ̀rọ̀.
Mọ́mì kò lè ṣeé ṣe sẹ́. Wọ́n ní tọmọdé ò bá bá tán, á bá àròbá. Àròbá dẹ̀ kọ́ ni mo bá. Ìtàn ṣojú mi ni. Ẹ wo màámi tẹ̀ ń wò yìí. Àìsàn tó ń ṣe wọ́n kò kí ń ṣàmútọ̀run wa. Àǹfààní kí lọkùnrin ṣe fún wa tó ju pé kí wọ́n pa wá lẹ́kún lọ? Mi ò rí ìfẹ́ kankan tó ṣe fi ṣe àpèjúwe ìfẹ́ tó wà láàrin màámi àti dádì mi. Wọn ò lè jẹ, wọn ò lè sùn àfi tí wọ́n bá ríra wọn. Àṣé irọ́ pátápátá ni bàbá mi ń pa. Odidi ọmọ mẹ́rin ni bàbá mi ti bí síta. Kò tí wàá mọ níyẹn nìkan o. Nígbà tí màmá mi mọ̀, bàbá mi jẹ́ kó máa yé màmá mi wípé òfegè ìfẹ́ lásán lòun bá wọn lò. Ẹ tún wá ní kémi náà lọ́wọ́ ọkọ̀ ìparun. Ọ̀nkú Ọba, tó bá jẹ́ ti ìfẹ́ ni, mo nífẹ̀ẹ́ yín ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Àmọ́ tó bá jẹ́ ti fífẹ́ ni, mo ṣetán láti kórìíra yín ju bàbá tó bí mi lọ.
Ajéwọlé, òun ló nílùú ọba. Olórégún tó re Mẹ́kà o tó gbọ́nà àrà. Ilé alùbàtà náà sì ti ń dárin. Bí àwọn bá wá jó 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 tó jó títí, Ọlọ́run gbọ́, fídíò 5 ni wọ́n lò fún.
Olúwa má fi ṣe ni, Olúwa má fi ṣe ni, àrùn ọdẹ orí o, Olúwa má fi ṣe ni.
Ọkọ mi. Àkànkẹ́. Bí èmi ṣe yan kádàrá tèmi ni. Tí ẹ ò dẹ̀ lè rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. And one bad apple cannot spoil the whole bunch. Wo. Mo mọ irú ìbànújẹ́ tó ní nígbà tára ọmọkùnrin yóò yá. Mo mọ irú ayọ̀ tó rọ́pò fún ẹ nígbà tára ẹ̀ yá tán. Jọ̀ọ́ má dẹ́mi ayọ̀ ilé gbòdo. Mo Mo mọ̀ pé Ọbáfẹ́mi ò lè jẹ́ lẹ́tàn. Má sunkún mọ́, má sunkún mọ́, má tó, má sunkún mọ́, má sunkún mọ́.
Ọba, ẹnì kankan ò force mi o. Láti ọjọ́ àkọ́kọ́ tí mo ti rí yín ni mo ti wọ́ gàwé ìfẹ́. Àtìgbà yẹn dẹ̀ ni ọkàn mi ti bẹ̀rẹ̀ sí go against ìpinnu tí mo bẹ́lẹ̀ dá mi ṣe.
Ìpinnu wípé ò ní lọ́kọ, àbí?
Exactly. But ṣe rí ọjọ́ tẹ sọ̀rọ̀ fún wa ní oko yín yẹn, ah, mi ò lè jókòó ìṣẹ́jú kan láì má rántí yín. Ká ní nǹkan kan lọ ṣe yín ni, nǹkan máa ṣe mí náà o. Ṣé ẹ̀yin lérò pé ó ṣeé ṣe kí n má nífẹ̀ẹ́ yín ṣá? It's quite impossible. Ẹ̀rù ló kàn bà mí pé kí history má lọ repeat ara ẹ̀.
Mm-mm, mm-mm. Má sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Tù mí nínú. Nǹkan rere tí a bá fẹ́ ni kó jẹ́ ká máa fẹ́nu wa bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ó dẹ̀ máa ṣe fún wa. Okay? Darling, see, I call you my angel, but you are not. You are my little God. Ìwọ ni reason tí mo fi wà nílé ayé. Ó mọ̀ pé ó yà mí wèrè tán díẹ̀ ló kù ṣá. But I thank God. Ṣé tó pé wá nífẹ̀ẹ́ mi? Torí pé òun nífẹ̀ẹ́ mi, torí pé òun máa nífẹ̀ẹ́ mi, mo wá ṣèlérí kan fún ẹ lẹ́nu. Mi ò ní mú inú ẹ bàjẹ́ títí ayérayé.
You're mine forever.
Love, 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 at last, ó gbójú ọwọ́. If you love me, I love you. No circumstances can change my opinion. Ikú ní gbaṣọ ewúrẹ́, èkùrọ́ lalábàákú ẹwà. Ayé lọ́rùn èmi rẹ nìkan ni o.
Love, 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 at last, ó gbójú ọwọ́. If you love me, I love you. No circumstances can change my opinion. Ikú ní gbaṣọ ewúrẹ́, èkùrọ́ lalábàákú ẹ̀wà. Láyé lọ́run èmi rẹ nìkan ni o.
Love, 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 at last, ó gbójú ọwọ́. If you love me, I love you. No circumstances can change my opinion. Ikú ní gbaṣọ ewúrẹ́, èkùrọ́ lalábàákú ẹwà. Láyé lọ́rùn èmi rẹ nìkan ni o.
Love, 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 at last, ó gbójú ọwọ́. If you love me, I love you. No circumstances can change my opinion. Ikú ní gbaṣọ ewúrẹ́, èkùrọ́ lalábàákú ẹ̀wà. Láyé lọ́run èmi rẹ nìkan ni o.
Love, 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 at last, ó gbójú ọwọ́. If you love me, I love you. No circumstances can change my opinion. Ikú ní gbaṣọ ewúrẹ́, èkùrọ́ lalábàákú ẹwà. Láyé lọ́rùn èmi rẹ nìkan ni o.
Love, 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 at last, ó gbójú ọwọ́. If you love me, I love you. No circumstances can change my opinion. Ikú ní gbaṣọ ewúrẹ́, èkùrọ́ lalábàákú ẹ̀wà. Láyé lọ́run èmi rẹ nìkan ni o.
Love, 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 at last, ó gbójú ọwọ́. If you love me, I love you. No circumstances can change my opinion. Ikú ní gbaṣọ ewúrẹ́, èkùrọ́ lalábàákú ẹwà. Láyé lọ́rùn èmi rẹ nìkan ni o.
Love, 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 at last, ó gbójú ọwọ́. If you love me, I love you. No circumstances can change my opinion. Ikú ní gbaṣọ ewúrẹ́, èkùrọ́ lalábàákú ẹ̀wà. Láyé lọ́run èmi rẹ nìkan ni o.
Love, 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 at last, ó gbójú ọwọ́. If you love me, I love you.
Àmọ́ ó kù kíní kan wò.
No circumstances.
Kí ni?
Ẹ̀gbọ́n àtàbúrò ni Chief Jimmy mọ̀ wá sí. Níṣe ni mo máa dàbí ẹlẹ́tàn lójú wọn.
Ẹ̀rù tí wọ́n yẹn tiẹ̀ ń bà mí lọ́tọ̀ nítorí wọ́n tún ti sọ́ọ̀rì.
Ṣòro tó bá yẹ pé ti chief fi wọ́n sílẹ̀ fún mi. Ẹ èmi mo bí ṣe máa handle ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yinjú chief ni mo jẹ́. Kò sí nǹkan wọn tí mo sọ fún ọ tó ò ní gbà. Ọlọ́run, ṣòro little advice tí mo kàn fún ọ yìí pé ilẹ̀ company yìí tá a lò, ẹ jẹ́ ká lease ẹ̀ out. Wọ́n dẹ̀ gbọ́ sí mi lẹ́nu. Ṣòro owó tá a rí ń bẹ̀ àti fi kó equipment kan wọlé báyìí. Lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí, kò tí ì sí any other company tó ní irú equipment yẹn ní orílẹ̀-èdè wa. I'm telling you, wọ́n máa gbọ́ sí mi lẹ́nu ní ṣá. Chief ò lè wúkọ́ láì ṣe pọ́n rí mi.
Mo ti gbọ́ tiyín o, àmọ́ kò rọrùn bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn o. Ọ̀tọ̀ la kọ́kọ́ sọ fún wọn pé tẹ̀gbọ́n tàbúrò ni wá. Ó tún yá, a tún sọ fún wọn pé àwọn ìyá méjèèjì lẹ̀gbọ́n àtàbúrò. Ẹ sọ fún mi, ojú wo lẹ fẹ́ kí chief máa fi wò wá tí wọ́n bá gbọ́ pé mò ń fẹ́ yín?
Ní sùúrù, máa handle situation. Mood wọn ni máa ṣọ. Tí wọ́n bá dẹ̀ ṣọ mood wọn báyìí, màá kàn sọ fún wọn ni. Tí wọ́n bá máa gbọ́ báyìí, I'm telling you, wọ́n máa gba abẹ ní now. It's simple. It's very simple. Huh?
Ok, mo kàn ṣáà ní feelings kan ṣáà. Anyway, nǹkan kí nǹkan tó léwu kó jẹ́, I will forever and ever love you.
And I will always love you more. Right?
Jẹ́ kí n pè wọ́n.
Ọ̀gá, ẹ jẹ́ ká ṣe ní sùúrù díẹ̀ sí i. Wọ́n á pè padà.
Ọba, ọba, má fi àṣejù sí kinní yìí o. Má fi àṣejù sí kinní yìí débi páwọn arábí yìí ò ní pè wá mọ́ o. Kò lè ní dùn mọ́ mi nú tí a bá fi miss business yìí.
Ẹ ọ̀gá, ṣe pé ńgbà tí mo ní ẹ jẹ́ ká fi owó lé tiwájú tàwọn tó kù lọ, wọ́n á pè wá, ṣé nǹkan pè pípí wọn ní lè resist the service wa.
Ọba, wọ́n lè resist service wa. Kí la fi ṣorí tẹ́lẹ̀ mi ò fi ṣe? Mi ò fẹ́ kó sọ bẹ́ẹ̀. Wọ́n lè resist ẹ̀. Ó dẹ̀ máa dùn mí tá a bá miss kinní yìí. Mò ń sọ fún ẹ o, iṣẹ́ yìí ò gbọ́dọ̀ bọ́ mọ́ wa lọ́wọ́ o.
Hello? Yeah. Yeah, Obafemi Stephen. Redream Nigeria Limited. Okay. Mo ń gbọ́. Ó máa convenient, ó máa convenient. All right. Oh, right away. A máa ṣe yẹn sìn. Lọ́ọ̀yà máa yọjú sí yín. Okay. Ẹ ṣé gan. Yeah, do take care too. Yeah, bye. Okay. ₦38 million project.
Irọ́ ni o.
Agreement ló kù sá.
Ah! Ọba, ọba, oh my God, you are such a wonderful guy.
Oh, thank you, sir.
Ah, ìyẹn wípé àìsúnmọ́ni ni òjì àmọ̀ṣe ẹni lóòótọ́. Ó súnmọ́ mi tán báyìí ni mo mọ̀ ṣe ẹ. Ọba, ó jẹ́ mọ̀ pé tí a bá fi dá tèmi orí 33 million tá a ti sọ yẹn náà ni màá dúró lé. Ìwọ tún wá sun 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 ₦5 million tún gorí ẹ̀ just like that. Ah, it calls for celebration. Look, look, o call for celebration, o call for celebration. Ó dà fún báyìí gbà fún àṣeyọrí ọlọ́kan òjọ̀kan tí ò mú bá ilé iṣẹ́ mi lẹ́ẹ̀kan sí ìgbọ̀nsá wo fẹ́ kàn tẹ́lẹ̀ rí sórí àwòdì mi ti fẹ́ re bàrà tẹ́lẹ̀, afẹ́fẹ́ tiẹ̀ ó kàn tá nídìí kàn ni. Ó mọ túmọ̀ ẹ̀.
Kò yé mi sá.
Kò yẹ. Dìde lẹ́kọ̀ọ́, tẹ̀lé mi ká lọ.
Ọbáfẹ́mi ọmọ Stevens. Tiẹ̀ ni.
Ọ̀gá. Ọ̀gá. Ah! Ọ̀gá. Excuse me, sir. Ọ̀gá. Mo ẹ sáà dẹ̀.
Òun ló já sí tọ̀hún náà ti bílẹ̀ kan. Ìyẹn ti yẹ. Bẹ̀tẹ̀ lójú ẹ̀, báwo ló rí? Ṣé ìtírí ẹ̀ náà kò burú jù?
Ó wà okay, sir.
Hmm?
Very, very.
Very, very. Ẹ ṣọmọ pé eléyìí ni sitting room kékeré tó jẹ́ pé at least tó bá tẹ́nìyẹn bá láwọn kan tó fẹ́ bá sọ̀rọ̀, àyè gbà mí. Ṣé o ṣáà wà okay?
Yeah, very, very, sir.
But ju gbogbo ẹ lọ, kí ló ṣe rí gbogbo ẹ sí àwọn interior yẹn? Báwo ló yẹ láwọn rooms yẹn, the cutting and cut out?
Ó wà okay, sir. Everything wà okay. Ẹ mo kàn ṣe àkíyèsí kan bẹ́ẹ̀ ni pé bedroom tó wà lẹ́yìn yẹn, sir, tí wọ́n bá lè ṣe window kan síbi apá òsì yẹn, cross ventilation máa lè wà dáadáa.
Ah, ọba, ọ̀rọ̀ ló sọ o, so that atẹ́gùn yẹn á lè fẹ́ sí ọ̀tún, á fẹ́ sósì.
So that ẹni tó ní ibẹ̀ yẹn, tí wọ́n bá tiẹ̀ múná lọ, kò ní màláwo.
Ọ̀rọ̀ ló sọ. Ah, ó kú àkíyèsí. Màá sọ fún contractor yẹn, á wá nǹkan ṣe sí bí ẹni kó kàn rọra wó ẹ̀gbẹ́ kan, kó tún àwọn kan, kó ṣe adjustment díẹ̀díẹ̀ dán.
Additional cost mà nìyẹn.
Ọba, fi additional cost sílẹ̀. Kí ni àǹfààní létà kọ́ tí àbùkù díẹ̀díẹ̀ wà rẹ̀ nígbà tá a ṣe láǹfààní àti túnṣe? Yá ṣe kókó mbẹ́. O mọ̀ wípé ìdí tí mo ṣe mú ẹ wá síbí gangan nìyẹn. Two heads are always better than one. Hmm? Good. Ẹ màá sọ fún contractor yẹn, á ṣe kankan lórí ẹ. Ẹ wá, ṣé contractor yẹn ò tí ì dé náà?
Àwọn tí dẹ̀ sá, àwọn náà ní ká wá dọ̀dọ̀ àwọn bí sá.
Ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ kò burú, tó bá ti dé, ẹni kó fojú kàn mí pé àwọn àtúnṣe kan wà tá ní láti ṣe, àti wípé ohun mi kan bẹ̀rẹ̀ iṣẹ́ ń bí padà ní kíákíá, bóyá títí ọ̀túnla pàápàá. Kó rí mi lé ní o.
Yes, sir.
Òjá ló ń tiwa.
Okay o.
Ẹ wá wá nǹkan fún àwọn ọmọ yẹn.
Okay, sir.
Lọ sùn sọ́dọ̀ wa.
Ó dẹ̀ rọra. Àbí àti lè bọ́ sílé tó ń ṣe náà ló dẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni pé ọ̀nà jíjìn kan ló fẹ́ lọ sùn sí. Kó kúrò yàrá bí kó bọ́ sí yàrá bẹ́ẹ̀ ẹ́.
Ṣé mo ń pé ara reasons tí mọ́mí ṣe sọ pé a lè gbé pọ̀ lélẹ̀? Wọ́n náà ti mọ̀ pé nǹkan tó máa kẹ́yìn ẹ̀gbọ́n mi, àbúrò mi tá à ń ṣe lélẹ̀. That reminds me. Chief mà tí mọ̀ pé à ń fẹ́ra wa.
Baby, slow and steady wins the race. Ó ṣàfarabalẹ̀. Àìpẹ́ ni chief máa mọ̀ pé ìyàwó mi ni.
Excuse me. Ìyàwó báwo? Ṣé bákan ṣe ń fẹ́ra wa ni àbí ṣó ti propose marriage sí mi ni?
Ooo. Ah, ó dẹ̀ ti bà suspense yẹn jẹ́. Ṣé o mọ̀ pé àjọ̀dún ọjọ́ ìbí ẹ̀ tọdún yìí ni mo fẹ́ sọ fún ẹ?
Oh, in 5 days time.
It's 5 days.
Ọ̀ má bínú, adé orí mi, ó mọ nǹkan máa ṣẹlẹ̀. Máa pretend bíi pé mi ti mọ̀ tẹ́lẹ̀ so that it will look so fresh when you say, "Will you marry me?"
Hi, my love. Happy birthday to you in advance.
Níbo ló wà?
Ẹ mo fẹ́ lọ rí chief ni. Kí ló ṣe é?
Sórí result test mo ṣe máa ti jáde.
Kí náà sọ pé ó ṣe ìyàwó mi o?
Ok, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé jẹ́ kí n rí ẹ náà, tí bá rí ẹ máa máa ṣàlàyé fún ẹ.
Ok. Ìròyìn ayọ̀ la máa gbọ́ o. All right, sweetie. Ẹ mo dẹ̀ ro kíní kan ọ̀dọ̀. Ǹjẹ́ wọn pé àìpẹ́ tí chief pè mí pé kí n yọjú sáwọn, mo ṣàkíyèsí pé mood wọn high gan. Orin náà kọ pàdé mi lórí fóònù bẹ́ẹ̀ tó fún ní ministerial appointment. Definitely he is happy. Wọ́n rò pé kí ló tó jẹ́ ká lo chance yẹn ká fi ṣàlàyé bá ṣe jẹ́ fún wọn. Mo mọ̀ pé ó máa work torí inú wọn dùn gan lẹ́yìn.
Ah, má wàá gbé mi. Mo fẹ́ kó ti débẹ̀ kẹ́ tí máa sọ lọ. At least kí embarrassment mi ẹ lè wà limited.
Sure you'll be okay?
Yeah.
All right. I love you so much.
Love you too.
Bye. Bye.
Ọbáfẹ́mi, ọmọ olóríire.
Yes, sir.
Àdùnbárìn máa tó ṣe ọmọ tá a fi ń tọrọ fọmọ ẹ ó rí wípé inú mi dùn yàtọ̀ lénìí.
Èmi náà wò mí, sir.
Ó rí bẹ́ẹ̀. Jókòó, jókòó, jókòó. Ṣé ìwọ náà mọ̀ pé bó ṣe yẹ kó máa rí rèé, kí inú èèyàn máa dùn ní gbogbo ìgbà?
Bẹ́ẹ̀ni, sir.
Ọ̀rọ̀ dùnnú kò wá ní wọ́n ní ìgbésí ayé tiẹ̀ bàbá.
Àmín, sir. Yes, sir.
Wo Ọbáfẹ́mi. Mo fẹ́ sọ ìtàn ọmọkùnrin kan fún ẹ. Ọmọkùnrin yìí ó jìyà, ó jìṣẹ́ pé kó lè jẹ́ èèyàn láyé, nítorí wípé àtàpàtà dìde ni. Nígbà tó yá, Ọlọ́run wá taari olùrànlọ́wọ́ sí níyàwó. Wọ́n fẹ́ràn ara wọn púpọ̀, ìfẹ́ tí kò lábàwọ́n ni. Wọ́n ṣègbéyàwó, kò pẹ́ kò jìnnà, ìyàwó lóyún. Àmọ́ ní ọjọ́ ìkúnlẹ̀, ìyàwó fò ṣánlẹ̀ ló bá kú. Ṣùgbọ́n ó fi arẹwà ọmọ kan, ó fi rọ́pò ara ẹ̀. Ikú ìyàwó yìí ó dùn ọmọkùnrin púpọ̀ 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 jù, débi wípé ó ń láti pinnu lọ́kàn ẹ̀ wípé òun ò ní nǹkan kan fobìnrin ṣe mọ́ láyé òun. Ó wá tiraka, ó tiraka, ó tọ́jú ọmọ náà tí ọmọ náà fi dàgbà. Ọbáfẹ́mi, that is the story of my life. Yes. Ṣé wọn náà wá rí wípé kò sí ohun tí ó lè dùn mí nínú láyé yìí àfi kí ọmọ yẹn má ṣìrìn? Yes, she grew up in UK and lọ́dọ̀ tèmi kò sí ohun tó strange nínú ẹ̀. Ìwọ fúnra ẹ tó dẹ̀ jókòó yìí, Akóredé ni ẹ́, ọmọ olóríire ni ẹ́. Kò dẹ̀ sí nǹkan kan tó strange níbẹ̀. Ọbáfẹ́mi, ohun mi kò fẹ́ ọmọ mi yìí, mo fẹ́ kó fi ṣe ìyàwó.
Ọmọkẹ́yẹ, Ọmọkẹ́yẹ. Wo, Ọbáfẹ́mi nìyẹn.
Hi.
Ẹ̀yin Ọlọ́run ò ní jẹ́ kí àwa mẹ́tẹ̀ẹ̀ta ká kábàámọ̀ ohun tí a ń ṣe lọ́wọ́ yìí. Because I won't deceive you, you are a perfect match. Ìwọ jókòó, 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 jókòó tiẹ̀ jókòó. You are indeed a perfect match. Oh, tù mí nínú. Ah, ìwọ náà máa rí dáadáa o. Mo mọ̀ pé ayé àwọn náà lẹ́nu wípé mo ní ọmọbìnrin bíi tiẹ̀. Ọmọkẹ́yẹ ni ẹ.
Hi. Hello.
Ọmọkẹ́yẹ, àwọn ìyá ọkọ ẹ ni. Tùmí nínú, ìyàwó ẹ̀gbọ́n ẹ nìyẹn.
Kí ló dé tẹ́ ń fi ìfẹ́ takáàtì? Kí ló dé? Ọ̀rọ̀ wá di sọ inú ẹ̀kú o, ẹ̀gbọ́n ṣó ṣe é mú mọ́ra.
Bàbá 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 Ìbàdàn.
Ah! Wọ́n gbé tí mo mọ ẹjẹ dí o. Ìtọ́wò kìíní nǹkan. Mbó lè yàn gbà bù, mo lè wá kọ́ bọ̀ wá kéèyàn ó bù rẹ̀ sí. Ẹ àmọ́tẹ́ ní kíní pọ̀pọ́ọ̀fù tí ẹ máa ń fi ẹyin inú ẹ̀.
A ní ó ti tán sà. Ah, òun lẹ fẹ́ jẹ.
Torí àwọn àtàfẹ́ jẹ́ pọ̀, èmi, àwọn ọmọ mi méjèèjì àti ọmọ mi tó wà níta.
Ó ti tán.
Torí owó oyún máa ń rọjú ni.
Wà kó wọ́n, ó wà òkè, price ẹ̀ wà òkè. 1,200 la máa ń tà.
Ẹ gbọ́n tí mo wí o.
1,200 la máa ń tà.
Kíní pọpọ́ọ̀fù ẹ ṣé odidi kírètì ẹyin kan ẹ máa kónú rẹ̀ ni.
Ẹyin ẹyọ kan náà ló wà ń bẹ̀.
Bàbá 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 Ìbàdàn.
A ti ṣerú èyí sí o, ìrònú di méjì fábomi sẹ́nu fẹ́ náà. Iná ò gbọ́dọ̀ kú, omi ò gbọ́dọ̀ jò dànù, ó wá di kí dùndún fọ̀rọ̀ gbogbo ṣàpamọ́ra.